أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. وإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ o, ká jàre òṣì o. Bọ́mọ ò ṣiṣẹ́ á dọmọ lásán, ọmọ burúkú ni ó yà bó dọ̀la. Ṣiṣẹ́ bí iṣẹ́ ara mi, kò má ṣọ̀lẹ. Ẹni ṣiṣẹ́ ara mi ló ń lówó lọ́wọ́. Ẹni ṣiṣẹ́ ara mi ló ń níláárí. Ẹni ṣiṣẹ́ ara mi ló ń ṣoríire. Àwọn àáfàá ò ṣiṣẹ́ ara mi, wọ́n dẹni yẹpẹrẹ. Àwọn àáfàá ò ṣiṣẹ́ ara mi, wọ́n di sìkúsìkú. Àwọn àáfàá ò ṣiṣẹ́ ara mi, wọ́n dẹni òfò láàrin àwùjọ. Àwọn àáfàá ò ṣiṣẹ́ ara mi, wọ́n di àkàlàmọ̀gbò kalẹ̀ o. Àníṣe àwọn àáfàá ò ṣiṣẹ́ ara mi, wọ́n di àgbọ́tikúyọ̀ káàkiri. Àwọn àáfàá ò ṣiṣẹ́ ara mi, wọ́n sọra wọn di gúnugún jòkújòkú. Tẹpá mọ́ṣẹ́ máa ṣọ̀, tẹpá mọ́ṣẹ́ máa ṣọ̀lẹ. Àáfàá orílẹ̀ ayé wájọ mọ́ dúkà, tẹpá mọ́ṣẹ́ máa ṣọ̀lẹ. Àníṣe ẹni yẹpẹrẹ ló ń ṣiṣẹ́, àáfàá ò tẹpá mọ́ṣẹ́ máa ṣọ̀lẹ. Ọkọ̀ yìí tó pera ẹ̀ ní àlífàgbà, ẹjọ́ kí ní ń wí báyìí o, kí ní ń wí gangan ẹjọ́? Ta ló lè bá wa túmọ̀ nǹkan tí ọ̀sìnwì yìí tó ń sọ lẹ́nu? Ọgbọ́n tí ò tó kan tó fẹ́ máa pín sí méjì, pín sí mẹ́ta, ta ni wèrè yìí fẹ́ mú ní ọpọlọ ṣeré o? Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ̀, ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ̀, ọmọ irọ́jẹ púpọ̀ kan rèé o. Àlífà àgbà, òfò ló máa ṣe. Ẹ wo bó ṣe ń purọ́ lẹ́nu. Ìgbà wo ní ms bàbá tiwa sallallahu alaihi wasallam, òjíṣẹ́ tiwa, ànábì tiwa, ní tá a tẹ̀lé, ní tá a gbà fún? Ìgbà wo ló sọ fún ẹ wípé kí ni òun fẹ́ẹ́ fi ẹsẹ̀ ara tòun rìn bọ̀ wá sí radio station ní Nàìjíríà o? Ìgbà wo ló bẹ́ẹ̀ sọ yẹn? Ó ṣe wá ń sọ̀rọ̀ bí ẹni tí orí ẹ ti yí báyìí? Ó ṣe wá ń sọ̀rọ̀ bí ẹni tí ẹbọra tó ti jókòó tì báyìí? Ṣé o ò gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu? Àwọn mùsùlùmí wọ́n máa gọ̀. Àáfàá akéwù tọrọ jẹ lẹ́nu bí ẹnu kẹ́tẹ́kẹ́tẹ́ tó pe rẹ̀ ní àlífà àgbà yóò má gọ̀ yàtọ̀ o. Ọ̀rọ̀ kò dá lẹ́nu ẹ̀ rárá, bóyá ló ti ju ọmọ 27 years lọ. Ẹ wo bó ṣe ò béèsì kalẹ̀, ọ̀rá ọ̀rá ti kún ikùn wèrè, ọ̀rá ti kún ara wèrè. Ọmọ kékeré oníbọ́dé arúgbó, ọmọ kékeré tó ti ò béèsì o. Ó pẹ́ bóyá ó pẹ́ lé ju 2 inches lọ. Very shameless boy. Àníṣe ó ṣe wá ń sọ kátikàti lẹ́nu bí aláìwọ́ bọ́ọ̀yì àlífà àgbà yìí, akéwù tọrọ jẹ pàtàkì ó ṣe tí ms bàbá sallallahu alaihi wasallam, ànábì tiwa, ẹkùn ọkọ mùsùlùmí, tó bá jẹ́ ọmọ ìyá tiẹ̀ ní, wàá gbà ní ìmọ̀ràn wípé kí ni kò fi ẹsẹ̀ ara tiẹ̀ rìn wá sí radio station ní Nàìjíríà ni? Àbí ẹ ṣe wá ya olórí kúkú léyàn báyìí, ẹ̀yin mùsùlùmí o? Kí tó bá jẹ́ pé ọmọ bíbí inú tiẹ̀ ní ms bàbá, ànábì tiwa sallallahu alaihi wasallam, wàá gbà níyànjú wípé kí ọ̀rọ̀ ẹ̀ kó wá já sí màálù tó fi ẹsẹ̀ ara tiẹ̀ rìn wọnú abattoir níbi tó ti máa gbé ọ̀bẹ lé lọ́rùn o? Ṣé tó bá jẹ́ ọmọ tiẹ̀, wàá gbà níyànjú bẹ́ẹ̀? Pápápá, kí ni Suratu Anfal verse 17 sọ?
Ó ní falam taqtuluhum walakinnallaha qatalahum wa ma ramaita iz ramaita walakinnallaha rama waliyubliya al-mu'minina minhum bala'an hasana innallaha sami'un alim. Ìtumọ̀ ní èdè káàárọ̀ ojíire, ó ní ẹ̀yin kọ́ lẹ pa wọ́n o, ẹ̀yin mùsùlùmí, gbogbo ìgbà tẹ́ bá pààyàn o, ẹ̀yin kọ́ lẹ pa wọ́n, ẹ máa rántí o, ẹ máa mọ̀, nítorí pé kí ni Allah ló pa wọ́n o. Kí MS bàbá tiwa sallallahu alaihi wasallam kó fi ẹsẹ̀ ara tiẹ̀ kó fi rìn wá radio station kẹlẹ̀ bá a pa, kẹ wá sọ pé Allah ló pa o. Àbí kí ni nǹkan tẹ̀ ń tà àti sọ fún wa? Ṣé ọ̀dẹ̀ bíi tí yín lẹ́rù pé ń bá sọ̀rọ̀ ni? Ìwé yín tó kún fún ìtàjẹ̀sílẹ̀ yẹn, ìyẹn Kùránì yẹn àti katinú tẹ̀yìn ẹ̀ o, àti mọ gbogbo ètekéte tẹ̀ ń lò. Ẹ tó bá ti sọ̀rọ̀ tí ò dá sí Allah yín, tó ti sọ̀rọ̀ tí ò dá sí Muhammadu yìí ò, tẹ́ bá rí i pé ojú ka yín mọ́, ẹ lè hùwà kà fún ní gbangba, ẹ wá lọ ṣàbúrú fẹ́ni yẹn ń kọ̀rọ̀, ẹ bá tẹni yẹn jẹ́, ẹ pa ẹni yẹn dànù, ẹ wá máa sọ pé ẹ̀yin kọ́ lẹ pa wọn, ẹ mọ̀ nípa ẹ pé Allah ló pa ẹni yẹn, nítorí pé kí ni ẹni yẹn sọ̀rọ̀ sí Allah o, ìdájọ́ Allah ló dé bá. Tẹ bá pay attention sáwọn àfáà yẹn dáadáa, gàgà lífà àgbà yìí, tẹ bá rí ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu, ẹ ṣàkíyèsí pé ọ̀rọ̀ oró, ọ̀rọ̀ venom ló sọ, ọ̀rọ̀ venom ló sọ, ọ̀rọ̀ ẹni tí ọkàn ẹ̀ tó kún fún oró ni, ẹni tí ọkàn ẹ̀ tó kún fún ẹ̀san, ó fẹ́ gbẹ̀san, ẹni tí ọkàn ẹ̀ kún fún ìdààmú, ẹni tí ọkàn ẹ̀ tó kún fún ìfòòró ni, ẹni tí ọkàn ẹ̀ kún fún ìkórira, ẹni tí ọkàn ẹ̀ kún fún ẹ̀gún. Nínú ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu, ẹ ti mọ̀ pé kò ní bíbí ire, kò rí bàbá bí ẹ. Ọmọlúwàbí, ọmọ káàárọ̀ òjíire yóò máa sọ̀rọ̀ bí ọmọlúwàbí lẹ́nu. Ìwà ẹ̀hànà táwa gan tá à ń wù pẹ̀lú yín, ìwà yín mùsùlùmí, òun tẹ́ ti kọ́ wa, òun là ń wù sí yín, torí pé kí ni ẹ tó bá máa ṣe bí ọ̀bọ gbọ́dọ̀ mú ọ̀bọ, ẹ tó bá máa ṣẹ́gun ẹ̀yin mùsùlùmí, ó gbọ́dọ̀ ní wèrè ju ẹ̀yin mùsùlùmí lọ. Ìyẹn ni àwa náà la fi ju ìwà ọmọlúwàbí sẹ́gbẹ̀ẹ́. Ìwà ọmọlúwàbí táwọn bàbá wa tó ti ń lò bọ̀ pẹ̀lú yín tipẹ́tipẹ́, ó ti expire o, àsìkò àti ìlò yẹn ò sí. Gẹ́gẹ́ bí ẹbí Kùránì ṣe wà fún tẹ́ bá ti fẹ́ pààyàn, tí bá ti wà tẹ́ fi máa pààyàn o. Tẹ́ bá fẹ́ báyàn ṣe ọ̀rẹ́ ojú, tí bá ti wà tẹ́ fi máa bá ṣọ̀rẹ́ ojú o. Tẹ́ bá fẹ́ túyàn jẹ, bí bá ti ṣe wà tẹ́ fi máa túyàn jẹ. Àwọn ọmọ káàárọ̀ òjìrè náà, ó ní àwọn ààyè tá a ti gbé ìwà ọmọlúwàbí sí, ó láwọn ààyè táwọn máa wọ ẹ̀hànà o, ó láwọn ààyè táwọn bá ń wọ ẹni tí ò lè kó lójú o. Tẹ́ bá pa wá, láàyè táwa náà ti máa pa yín dànù o. Tit for tat ni, kò sáyè fún ọmọlúwàbí ẹ. Àwọn bàbá kan fọwọ́ lẹ́rọ̀, sùúrù náà fi gba ẹ̀sìn Islam. Wèrè la fi máa lé jáde nítorí sùúrù gbé wọlé, wèrè la fi ń wo wèrè, kò síbi tẹ́ fẹ́ gbé gbà ó sóhùn. Ìwọ ń sọ pé kí MS bàbá tiwa kó máa bọ̀ wá, kó máa bọ̀ wá sí station, kó fẹsẹ̀ ara ẹ̀rìn wá, kó fẹsẹ̀ ara ẹ̀rìn wọlé, kẹwàá gbòkú ẹ̀ jáde, ká máa sọ wípé ìwọ kọ́ ló, ẹ̀yin kọ́ lẹ pa MS o, wípé Allah ló pa o. Àbí kí lẹ̀ ń tà sọ fún wa? Kí lẹ̀ ń tà àti gbìyànjú? Ìwé yín láti kà tá ti mọ gbogbo nǹkan tẹ́ ẹ lè ṣe. Ikú tó pa ládìyẹ kò tún gbọdọ̀ pé léwúrẹ́ o. Tó bá padà pé léwúrẹ́, eléwúrẹ́ gọ́ra ẹni, eléwúrẹ́ tí wàá ti gbọ́n. Ikú tó pa ládìyẹ kò lè pa wá o. Àwa ti gbọ́n, àti gbọ́n. Ò ní ìṣoríire ìwọ bọ́yà àlífà àgbà yìí. Ikú tó ń pa màálùú ní abá tí ò ló máa pa gbogbo ìdílé ẹrun dànù o. Inú àgbàrá ẹ̀jẹ̀ ní gbogbo yìí máa sùn gbẹ̀yìn o, ẹ̀yin olórí burúkú, ẹni òfò yìí, àwọn apààyàn déédéé. So kí MS bàbá tiẹ̀ kó fẹ́ sára tiẹ̀ rìn wá o ní èrò ọkàn yín, kí ẹ lè bá a pa ọmọ ọlọ́mọ dànù àbí? Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo ẹ̀yin àfáà la máa pa pátápátá tiẹ̀ dínkù ẹyọ kan, àmọ́ àwọn ò fẹ́ ikú MS bàbá tiwa o. We need him forever. Tó bá dàgbà, tó bá dògbò, tó fi ọwọ́ òkun lélẹ̀ o, kí Akóredé Akóredé ọmọ MS bàbá kó continue níbi tí bàbá tiẹ̀, bàbá rere, bàbá tiẹ̀ tó ń jà fún ilẹ̀ òmìnira, bàbá tiẹ̀ tó ń jà fún ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ òjíire, kó continue níbi tí bàbá tiẹ̀ bá ṣẹ́ dé. MS bàbá ó ti bí àwọn ọmọ oríire tí wọ́n máa gbẹ̀yìn ẹ̀ o. Ẹ̀yìn tí yín, àwọn ọmọ òfò, àwọn ọmọ ẹrú lẹ̀ ń bíjọ, àwọn ọmọ ọ̀rànmùlẹ̀ bíjọ tẹ̀ ń pè lọ́mọ, àwọn atọrọjẹ lẹ̀ ń bíjọ lọ́mọ, àwọn ọmọ tẹ̀ ń bí, ebi náà padà pa gbogbo wọn dànù, nítorí pé kí ni, tó bá dọjọ́ ọ̀la, kò ní ṣiṣẹ́ fún àwọn àáfàá ẹ̀sìn máa lé, á ti padà di ohun àfìsẹ́yìn tí eégún fi sọ, á ti máa lé padà sínú desert ilẹ̀ Kùrẹ́ṣí tó ti wá, kò ní ẹ̀sìn tí mọ́lẹ̀ káàárọ̀ òjíire. Àwọn ọmọ tẹ̀tẹ̀ ń bìjọ ilé kí ó lẹ̀ ń kó wọn sí ọ̀rọ̀ aláàmọ́ mọ́dà àdìsí Kùránì Sáúdì lẹ́ fi ń bọ́ wọn, kò ní wúlò lórí ilẹ̀ wa. Ẹ ti bí àwọn ọmọ ẹrú kalẹ̀ nìyẹn. Èyí tó bá wá ṣe 419 nínú àwọn ọmọ òfò tẹ́ bí kalẹ̀ yẹn, pípa la máa pa ogun dànù, pípa ni. Ìyẹn ọmọ káàárọ̀ òjíire, èèyàn onígbàgbọ́ òdodo, etí yín mélòó? Ẹni àáfàá tó bá ti gbá yín o, ẹni àáfàá tó bá lù yín ní jìbìtì, ẹ máa pa wọ́n ni. Ẹ máa wulẹ̀ bá sọ méní bá sọ méjì o, pípa ni kẹ́ máa pa ogun ọ̀dànù o. Ẹ ti help wa láti reduce àwọn olórí burúkú ìkookò ajégunjẹran yín nìyẹn. Èyí tó bá lù yín ní jìbìtì nínú àwọn àáfàá yẹn, ẹ pa.
Májèsìn, májèsìn, májèsìn tẹ̀ ń wò yẹn yóò fẹ́ máa ṣe bí àgbàlagbà o, àmọ́ ọjọ́ orí kò ní jẹ́ o. Ẹ wo sùn ẹ̀gbẹ́, ẹ wo dìdìrìn, ẹ wo mugun ẹlẹ́nu bí ẹnu òbúkọ yìí. Ó ti jẹ́ nǹkan lójú ara tiẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹnu gbogbo yín ṣe wá jọra yín báyìí. Ẹ̀yin mùsùlùmí òfò yìí, ẹnu yín gbogbo yín jọra yín, ẹnu yín dàbí ẹnu ẹran. Èyí irọ́ di púpọ̀ crown, ẹlẹ́nu bí ẹnu hippopotamus, alágàbàgebè àgbàlagbà. Bí ẹnu ẹ ṣe rí gẹ́lẹ́ ní ẹnu ìwọ bọ́ọ̀yì àlefa àgbà yìí náà ṣe rí o, àfàìmọ̀ kó má jẹ́. Irọ́ di púpọ̀ crown ní bàbá tó bí ẹ lọ́mọ, ìwọ àlefa àgbà o. Tó bá ṣe níyà láyé, lọ bèèrè lọ́wọ́ ìyá tiẹ̀, lọ fún ìyá tiẹ̀ lọ́rùn pa kó lè jẹ́wọ́ bàbá tó bí ẹ gangan fún ẹ. Obìnrin kò ní jẹ́wọ́ paternity bọ̀rọ̀ o, ó máa fún ìyá ẹ lọ́rùn gidi ni kí ó tó jẹ́wọ́ wà àlefa àgbà. Lọ bèèrè lọ́wọ́ bá ìyá tiẹ̀, kó lọ fún ìyá tiẹ̀ lọ́rùn pa, kó bèèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé irọ́ di púpọ̀ crown ní bàbá àti àbóǹkọ́ o. Irọ́ di púpọ̀ ní crown ní bàbá ìwọ bọ́ọ̀yì àlefa àgbà yìí, ó dá mi lójú. Ọmọ àlè burúkú ni ẹ, má sá lọ, má sá lọ, ó ti fẹ́ dọ́gbọ́n sá lọ. Láwọn àṣàrò ẹ bóde, ẹ má wá àwáwí kankan, gbogbo ọ̀nà tẹ bá máa gbé gbà kí debate yẹn fi wáyé ṣá, gbogbo ẹ̀ ní kẹ́ ẹ sá o. Àwọn ò fẹ́ sórí láwọn àṣàrò, ẹ bóde. Ìwà ọmọ ẹran kò lè fi ọmọ ẹran lẹ̀ o. Ohun tí wọ́n ní kí òkóbó wọn bọ̀, òkóbó wọn ò rí bọ́ o, ìbọ̀kúbọ̀ ni òkóbó wa ń bọ̀ kiri. Ẹ bóde kí ẹ wá defend Allah tó wà ní detention wa, òun là á sọ fún yín o. Ẹ wá ń wí kàtìkàtú lẹ́nu bí ọmọ olórí burúkú o. Ẹ̀yin ọ̀lẹ́tẹ̀mí wọjà o, wọ́n ní yóò bá ya yín, ẹ wá ní kò ní bá ya ẹnì kankan. Àti búya yín, ó yẹ kó di wàhálà, kó dógún ní. Àìlèjà ó ní ilẹ̀ bàbá tèmi òde yìí. Òjijì ìjà náà ní òjijì gangan là ń mọ ọkùnrin gangan, là ń mọ akíkanjú ọkùnrin. Kámbọ̀sì bọ́sí, ó ti lé lógún ọdún 3 báyìí tí àhálà tó ti wà ní detention àwọn ms bàbá olówó Èkó Àkànbí ọlọ́ba àṣẹ òrìṣà Adélékè, ìyàwó àhálà Big Joe tí wọ́n ti tí àhálà ń kígbe wípé kí ẹ wá help òun. Gbogbo ẹ̀yin àáfàá burúkú yìí, ẹ ṣàkọ́ ń dọ́gbọ́n ni. Gbogbo yín ẹ̀ lè wá defend àhálà o, ẹ wà máa lọ sunkún ní orí péjì yín pé wọ́n ń bú àhálà o, wọ́n gba àhálà mú o, wọ́n ń sọ̀rọ̀ àhálà láìdá, wọ́n ń tú Kùránì ní tukutu. Ẹ̀yin ẹ̀dẹ̀ wá kẹ́ wá tú dáadáa. Ẹ̀yin ẹ wá save àhálà o, ẹ wá defend àhálà o, ìkòkò ọbẹ̀ yín, ẹ wá defend ẹ o. Òun láti yọ olùgbòǹgbòrò tí láti ń fọ ìkòkò ọbẹ̀ yín, ebi máa pa yín o. Ẹ tètè bóde kẹ́ wá defend àhálà o, kọjọ́ tó wọnú mọ́ yín lọ́wọ́ o. Ọgbọ́n oríṣiríṣi ṣàlẹ̀ ń dá láti ìgbà tó ti ní kẹ́ wá defend àhálà o. Àwọn baba ńlá bàbá yín nínú ẹ̀sìn máa lé, àwọn àkùkọ gàgàrà nínú ẹ̀sìn máa lé, àwọn tí wọ́n ti wé yín òkè nínú ẹ̀sìn ìsìláàmù, gbogbo wọn wá sápamọ́, wọn ò lè bóde. Mùdírù Mọ́ríkàsì bóde, Suleiman Farouk Kíríjìpá bàbá aládùn ọmọ bàbá aláṣọ òfin bóde, Alwaziri Taofik Akéwùgbà Gold ọmọ bá akéwùgbẹrú àgbà mùnàfíkì bóde kó wá defend aláwọ̀. Buhari ọmọ Musa, ọ̀mùgbó àfa, ọ̀mùgbó àfa, àfa ẹlẹ́nu pẹlẹbẹ, òmùgbó títí tí ó ti gbó sínú gbó mímu, òmùgbó ju Ràṣídì Olúwo lọ. Bóde Buhari ọmọ Musa kó wá defend Allah o, kó wá gbà aláàlẹ̀ ní detention àwọn ms bàbá o. Sàràfàdín Gbadébọ̀ Rájí, ẹlẹ́nu wíwọ́, ẹlẹ́nu bí ẹnu òkété, eléyín bí eyín àwàwà, paná ojú kan fìkan ríran, ẹlẹ́nu bí ẹnu kọkọdáì. Bóde kó wá defend Allah o, ms bàbá ń pè ẹ́ òye sápamọ́ láwàsárọ̀. Abdulmajid Imran Ẹlẹ́hà tí wọ́n deport láti Saudi, tó ṣe ẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ òkété, tó ṣe ẹ̀kẹ́ bí òkété, tó kẹ́yìn sẹ́ẹ̀kẹ́, tó ṣe ẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ wújú yẹn, ẹ bóde kẹwàá defend Allah tẹ́ fi ń jẹun. Ẹ bóde. Ìgbájú ìgbámú tí a ń kó fún Allah yóò máa ti pọ̀ jù. Ṣé àánú Allah ò ṣe yìí ni? Ẹ wá help Allah, ẹ wá defend Allah, ẹ wá gba Allah sílẹ̀ kúrò lóko ẹrú tí ms bàbá kó Allah sí o. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ Allah o, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀ Allah o lọ́dọ̀ àwọn ms bàbá o. Ẹ wá gbà Allah lẹ̀, ẹ wá help Allah, ẹ wá solicit fún Allah, ẹ wá defend Allah. Allah nídìí jọmọ́ o. Ẹ wá gbà Allah lẹ̀, Allah nílò ìrànlọ́wọ́ yín. Àwọn olórí burúkú dédé, kò sí àpọ́nlé fún ẹni àáfà látọ̀dọ̀ wa. Tó bá ti pe ara ẹni àáfà báyìí, ẹni yẹpẹrẹ ní ẹ lójú tiwa. Tó bá ti wé láwà níbí ẹni tí mọ́tò gbá ní àìwé yẹn, ó ti di ọ̀daràn lójú àwọn ọmọ káàárọ̀ òjíire nìyẹn. Ó tó bá ti ń sọ lárúbáwá lẹ́nu, kẹtì ya mọ̀ wípé 419 lélẹ́yìí, gbájú ẹ̀ ńlá nìyẹn. Ó fẹ́ fi lárúbáwá dà ẹ́ lórí rú ni, kó lè bá tú ẹ jẹ, kó lè bá aráyé bá tiẹ̀ jẹ́ dáadáa, kó lè bá gbé ẹrù ẹ lórí látẹ̀yìn ni ó. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ fura. Ẹ̀ǹtẹ́ bá ti rí tó ti ń sọ lárúbáwá lẹ́nu, oníjìbìtì ni, ó fẹ́ lù ẹ́ ń jìbìtì ni. Kò sí nǹkan gidi tí lárúbáwá mú wá tó ju jìbìtì lọ.
Ìwọ àáfàá kéwú tọrọ jẹ ní òfò àlífà àgbà ẹlẹ́nu bí ẹnu hippopotamus, ọmọ àlè irọ́ di púpọ̀ crown ni bàbá tó bí ẹ lọ́mọ. Ọ̀bọ ẹlẹ́nu bí ẹnu hippopotamus yẹn, òun ni bàbá tó bí ẹ lọ́mọ. Ìwọ ẹni òfò yìí. MS Bàbá kọ́ ló challenge anybody o. Jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ jẹ́jẹ́. MS Bàbá sallallahu alaihi wasallam ló jókòó sí orí àga ọlá ẹ o. Ọmọ ọlọ́mọ níbi tó ti wà láàyè tó lọ́lá ju àlá lọ, ó wá ń ka Kùránì o, ó ń ka àdìsí, ó ń ka tẹ̀fsíìrì fún wa. Ẹ̀yin lẹ lọ kọ́ bò òkú lójú, ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ ṣe debate o. Ó dẹ̀ ti fún yín ní option wípé kẹ́ ẹ gba ọ̀dọ̀ Very Dark Man lọ tó bá difficult fún yín láti book session pẹ̀lú Oríyọmí Hamzat, Kọ́lá Olóòtú àbí Yínká Ayéfẹ́lẹ́ o. Tí yín ò bá ṣeé ṣe fún yín, ọ̀dọ̀ Very Dark Man wà ń bẹ̀ kẹ́ máa lọ. Ẹ lọ bá Very Dark Man, ìyẹn rọrùn. Ìyẹn ò ní radio station kankan tó fẹ́ fi broadcast o. Ó ní page tó wà òkè tó dẹ̀ ní followers rẹpẹtẹ, ìyẹn la fẹ́. Ọ̀dọ̀ Very Dark Man gan da, ẹ lọ ọbẹ̀ tó gbogbo ẹ̀ sí tó ń give Broadcasting Corporation Nàìjíríà wọn nígbà kí kẹ́kẹ́ wọn ní allow debate, wọn ní allow gbà. Ẹ lọ sọ́dọ̀ Very Dark Man. Very Dark Man ń retí yín. Very Dark Man fẹ́ bá yín sọ̀rọ̀. Very Dark Man fẹ́ ó sì wá ọ̀dọ̀ Very Dark Man ní kẹ́ ẹ lọ, ẹ lọ bá sọ̀rọ̀. Ẹ má wá sórí ọ̀dọ̀ Very Dark Man wà òkè. Ẹ lọ book session pẹ̀lú ẹ òkè, ẹ̀dẹ̀ fún wa ní receipt ló bá tán. Ẹjọ́ ṣe wá pọ̀ tó yìí. Èmi fẹ́ kàn ti mọ̀ wípé o máa mú story wá, àmọ́ lọ́tẹ̀ yìí láwà sárọ̀, kò sí ibi tẹ́ máa sá lọ, kò sí ibi tẹ́ ń sá sí. Láwà sárọ̀, a máa wú yín jáde. Bẹ́ẹ̀ wọnú wọlé, àtẹ̀lé yín. Bẹ́ẹ̀ gorí ọ̀pẹ, àtẹ̀lé yín gun. Bẹ́ẹ̀ wọnú àpáta, àwa àti yín lájọ́ ń lọ. Àlefa àgbà ọmọ ìrọ̀dí gbogbo ọ̀kra ọmọ ẹran, January 30th is the day, make it happen. Ẹ máa fún wa ní àwáwí kankan. Ìwọ ló fẹ́ wá defend ìwé ilẹ̀ Lárúbáwá tí àwọn Lárúbáwá kọ jẹ́jẹ́ ara wọn fún ìran wọn. Ẹ̀yin lẹ lọ kojú bọ̀bọ̀kúbọ̀ láti ja àwa ọmọ ènìyàn lógun, àwa ọmọ káàárọ̀ òjíire lógun, láti wá kó wa lẹ́rú fún ìran Lárúbáwá lórí ilẹ̀ wa, láti wá gba ilẹ̀ wa fún àwọn Fúlàní. Ìwé yìí lẹ fẹ́ wá defend o, gẹ́gẹ́ bí Allah ṣe pa yín láṣẹ wípé kí ẹ máa jà sójú ọ̀nà òun títí tí kò fi ní sí ìgbógun tẹ̀sìn ìmàle mọ́ lórí ilẹ̀ wa. Àwa ti wá yọ ìdásí ẹ̀sìn ìmàle, àti dúbú, à ń dúnbú ẹ̀sìn ìmàle, à ń dúnbú Muhammadu pẹ̀lú. Àmọ́ Allah ń tiẹ̀, ó wà ní detention àwọn MS Bàbá o, níbi tí Big Joe gbé ẹpọ̀n Allah sẹ́nu. Allah needs your help, please come save Allah, tomorrow may be too late. Àlefa àgbà, ó ti pe ṣonṣo, ó di dandan kó rí ṣonṣo. Má sá, má dọ́gbọ́n sá lọ, má wá àwáwí kankan. Àwáwí àwòfẹ́, àwáwí àwòfẹ́. Ẹ wá defend Allah, kẹyẹ sọ sórí mọ́. Wá defend Allah o, àlefa àgbà. Gbogbo èké tó fẹ́ máa gé yẹn, àwa àmọ́ o, a ti dúró díẹ̀. Níbikíbi tó bá gègé wọ, àjọ máa lọ bẹ́ẹ̀ ni. Má sá lọ láwà sárọ̀. Wọn bá ta sọ lẹ́nìí ọlọ́ni ṣe lásọmọ fún àwa la máa sọ, ẹ̀yin la máa gbọ́. Subhana rabbika.